Ìjọba ọ̀run,
Ìjọba ọ̀run
ẹ sọ ìtàn nípa rẹ̀. Bàbá sí Ọlọ́run sókè. Ayé,
Ayé yóò kún fún ìmọ̀ ògo Olúwa
bí omi
ti bò òkun lọ.
Pẹ̀lú orin ayọ̀ àtàríwó ńlá, a ó bógun èṣù mọ́lẹ̀. Gbogbo orílẹ̀-èdè yóò lẹ́fọ́lùwà, a ó ṣe lábàá àwọn ọba ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bọ̀,
Ìjọba ọ̀run bọ̀, ẹ sọ ìtàn nípa rẹ̀.
Àgbàsíà Ọlọ́run
Ẹgbẹ́ sí Ọlọ́run sókè. Ayé yóò kún.
Ayé yóò
Yóò kún fún ìmọ̀
ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Ìmọ̀lẹ̀ ọ̀run tàn sórí ọmọ ogun tó fẹ́ wọ ìjọba èṣù. Pẹ̀lú agbára ọ̀gá ògo nínú wọn, wọn yóò gbé ẹwà ọ̀run wọ̀ ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bọ̀,
Ẹ sọ ìtàn nípa rẹ̀. Kàgbá sí Ọlọ́run sókè. Ayé yóò kún fún ìmọ̀.
Yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Àníṣe ìmọ̀lẹ̀ ọ̀run tàn sórí ọmọ ogun tó fẹ́ wọ ìjọba èṣù. Pẹ̀lú agbára ọ̀gá ògo nínú wọn, wọn yóò gbé ẹwà ọ̀run wọ̀ ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run bọ̀, ẹ sọ ìtàn parẹ́.
Ẹgbẹ́ sí Ọlọ́run sókè. Ayé yóò kún fún
Yóò kún fún ògo Olúwa bí omi ti bò òkun lọ.
ìmọ̀ Torí pé ó ń bọ̀ láwọ̀sánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó kún lọ́kọ̀ pẹ̀lú àwọn tó dé ládé. Àló ń bọ̀ láwọ̀sánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó ṣe níkà pẹ̀lú àwọn tó dé ládé ìjọba ọ̀run wo.
Ìjọba ọ̀run bọ̀, ẹ sọ ìtàn pa.
Ẹgbẹ́ àṣà o, ẹ máa kéde, ẹ máa kéde Jésù, ẹ kéde ìpadàbọ̀ Jésù tó máa dé. Ìmọ̀
Ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Gbọ́ ohùn wa lóore, èyí tó ké sí ọ wípé padà alágbẹ̀yìndà ọmọ, wá gba ìmúṣẹ ìlérí tá ó fi fún ọ. Àníṣe gbọ́ ohùn wa lóore, èyí tó ké sí ọ wípé padà alágbẹ̀yìndà ọmọ, wá gba ìmúṣẹ ìlérí tá ó fi fún ọ. Ìjọba ọ̀run o.
Ìjọba ọ̀run.
Ó bọ̀, Jésù máa dé láti kó àyànfẹ́ lélẹ̀ o. Ẹgbẹ́ àsíá Ọlọ́run sókè, kó máa fẹ́, kó máa fẹ́ lẹ́nu ayé.
Yóò kún fún ìmọ̀ ògo Olúwa bí omi ti bò òkun lọ.
Fáwọn aláìgbàgbọ́, fáwọn alábòsí, fáwọn tí kò mọ̀ páyé ń lọ sópin, wípé mò ń bá Jésù lọ, wípé
Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fàládùúgbò, ó dìgbò ṣe mo bá Jésù lọ. Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fàládùúgbò, ó dìgbò ṣe mo bá Jésù lọ.
Fáwọn aláìgbàgbọ́, fáwọn aláìgbàgbọ́, fáwọn tí kò mọ̀ páyé ń lọ sópin, wípé mò ń bá Jésù lọ, wípé
Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fàládùúgbò, ó dìgbò ṣe mo bá Jésù lọ.
Jésù ń bọ̀ wá lọ́wọ́ sán ọmọ tí àwọn tọkùn àwọn áńgẹ́lì. Ó ń bọ̀ wá láti wàdé wà ládé o. Àwọn àyànfẹ́ tirẹ̀. Àníṣe Jésù ń bọ̀ wá lọ́wọ́ sán ọmọ tí àwọn tó gùn àwọn áńgẹ́lì mímọ́. Ó ń bọ̀ wá láti wàdé wà ládé iye. Àwa àyànfẹ́ tirẹ̀. Wo ọkàn mi.
Ọkàn mi múra láti pàdé Jésù torí ó kú.
Torí tó kú fẹ́ṣẹ̀ mi, ó kú fẹ́ṣẹ̀ mi o.
Ọkàn mi múra láti pàdé Jésù torí ó kú fún ẹ̀ṣẹ̀ mi.
Ngbà tó bá dé, ngbà tó bá dé láti ṣírò ọ̀ṣọ́ rẹ̀, gbogbo ọ̀ṣọ́ rẹ̀ iyebíye àwọn tí ó fẹ́.
Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣáde rẹ̀ lọ́ṣọ́, ẹ wá wọn yọ púpọ̀, ẹ wá pàdé rẹ̀. Ìràwọ̀ òwúrọ̀ wọ́n ṣáde rẹ̀ lọ́ṣọ́,
Ẹ wá wọn
yọ púpọ̀, ẹ wá pàdé rẹ̀.
Gbọ́ ìyókòjọ́, ìyókòjọ́ aṣọ ìjọba rẹ̀, àwọn mímọ́, àwọn dídán, àwọn tí ó fẹ́. Bí
Ìràwọ̀ òwúrọ̀
wọ́n ṣáde
rẹ̀ lọ́ṣọ́,
ẹwà wọn
yọ púpọ̀, ẹ wá pàdé rẹ̀.
Ọ̀ṣọ́ rẹ̀ iyebíye àwọn tí ó fẹ́. Bí àwọn
Òwúrọ̀ wọ́n ṣàdé rẹ̀ lọ́jọ́. Ẹwà wo yóò púpọ̀, ẹwà fàdé rẹ̀.
Bá mi kọrin kan sọ pé bàbá kà mí mọ́ wọn. Kí n lè jogún iye. Kà mí mọ́ àwọn tí ọ̀run kí n lè jogún iye. Bàbá jọ̀wọ́ kà mí mọ́ wọn.
Bàbá kà mí mọ́ wọn.
Jọ̀wọ́ kà mí mọ́ wọn tirẹ̀. Jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Olúwa jọ̀wọ́ o.
Kà mí mọ́ àwọn tí ọ̀run ilé jogún iye.
Ṣé mi láyọ̀ bẹ̀rẹ̀ bàbá mi mọ́?
Èmi ní àyànfẹ́.
Ṣé mi láyọ̀ bẹ̀ ṣe ní láyọ̀ ọwọ́ tún?
Ilé jogún iye.
Níjọba rẹ tó ń bọ̀ jẹ́ kí n ráyè níbẹ̀.
Bàbá ṣe mí ní àyànfẹ́. Ilé jogún iye.
Jọ̀wọ́ ṣé mi láyọ̀ bẹ̀rẹ̀ bàbá mo bẹ̀bẹ̀ o.
Ṣé mi ní àyànfẹ́.
Ohun mi ò mọ̀ rí má jẹ́ kó fọ́ sí mi.
Ilé jogún iye.
Ìkẹyìn Bàbá ṣe mí.
Bàbá ṣe mí ní àyànfẹ́. Ilé jogún iye.
Oore ọ̀fẹ́ rẹ̀ bàbá mi mo bẹ̀bẹ̀.
Oore ọ̀fẹ́ rẹ̀ bàbá.
Kó
Kó bọ̀wọ̀ ọmọ rẹ̀.
Ẹ̀mí olùtùnú ọ̀run kó máa sìn wá lọ nínú ayé.
Ẹ̀mí olùtùnú ọ̀run kò máa ṣamọ̀nà
Do you know there is another celestial in heaven?
I know there is another celestial in heaven.